عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. نعم وبعد، والصلاة والسلام على رسول الله وبعد. نعم. Lérí àwọn ògo Ìlọrin tí wọ́n wá bá wa. Naam, nípìnlẹ̀ náà, ó kọ̀ mí ní Adam Abdulrauf. So, àwa ní a lọ sí prógámù Dr. wa Sharafuddin Gbadebo Raji hafidhahullah wa ra'ah, tí a sọ nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀, so lérí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ náà. So ọ̀rọ̀ yẹn làwọn ògo Ìlọrin wá bá wa sí, tí wọ́n sì ń gbìyànjú àti ṣe tàbí wà lórí àkọ́kàn ló ọ̀rọ̀ kò rí bí sẹ́tì níbẹ̀. So balẹ̀ máa wá ń ṣe fídíò eléyìí láti ṣe clarification àwọn nǹkan kọ̀ọ̀kan. So àwọn kọ́ ni pé abẹ́ àwọn ògo Ìlọrin ká má bínú lérí tí ó ṣẹlẹ̀ láwọn ibẹ̀ yẹn. So àwálẹ́ nìyẹn. So sàríyàn ẹlẹ́ẹ̀kejì bẹ̀ nínú ọ̀rọ̀ òun ni tó ní ṣe pọ̀ mọ́ pé sẹ́lẹ̀bọ nílọrin, sẹ́lẹ̀bọ nílùú Ìlọrin. Náà Ìlọrin yìí sẹ́lẹ̀bọ o. Àbá Álímì ṣéèkù wọn èyí sì ṣẹni tó sọ̀pọ̀tì ẹbọ, wọ́n sì fara mẹ́bọ, wọ́n sì ń gbìyànjú ìjà ẹbọ lógun ní gbogbo bá wá sí kí ni wọ́n wá sí ní agbára mọ́. Náà eléyìí wọ́n jẹ́ àwọn clarification alákọ̀ọ́kọ́. Náà ẹlẹ́ẹ̀kejì bẹ̀ sí àwọn ògo Ìlọrin náà, àkọ́kọ́ ni pé kí gbogbo wa lọ lè mọ̀kọ́ mọ̀ lọ́rin làwa náà tí sì jọ ń bẹ lẹ́mìí wa náà níbí Ìlọrin ò sì ní bàjẹ́, Ọlọ́run ò sì ní bà Ìlọrin jẹ́ látọ̀dọ̀ wa, látọ̀dọ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run ṣàtúnṣe ẹnìkọ̀ọ̀kan wa níbi tí a bá kù sí. Náà lérí ọ̀rọ̀ oòrò pé wọ́n ń sọ̀rọ̀ nílọrin, so tí a gbàlérò àti bí wọ́n ń ṣe àwọn ń bọ sóbí nílọrin tí a gbàlérò. So àwọn kọ́ lérí ọ̀rọ̀ kí ọkọ̀ kílẹ̀. So òòrò tá a gbàlérò, oòrò lẹ́kọ̀ọ́ tí a gbàlérò. So kì í ṣe pé oòrò tí wọ́n kì í pé oòrò tó ní lábò nù tí kálukú mọ tí a mọ̀ ṣe ìtìbárò sí, bí a bí oòrò pé tí wọ́n mọ̀ tí oòrò tí wọ́n mọ̀ kun oòrò tó lẹ́nu ẹ̀kọ́ gbọ́dọ̀ jáde o, kẹ̀kẹ́ tó máa ṣe ọ̀tọ̀ kìí sìn yẹn. So oòrò lẹ́kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe tí wọ́n ní àwọn ò lè filẹ̀, no matter bá àṣà bá ṣe bí ẹ̀sìn bá ṣe jà wọ́n lógun tó, tí wọ́n làwọn ò lè filẹ̀, bí oòrò wípé tí wọ́n bá bímọ ńlé kan, àwọn ilé kan mọ̀ jọ̀pọ̀ lọ. Tó tí wọ́n bá bí àwọn ilé kan, wọn ní jẹ, wọ́n mọ̀ jàtẹ́ fúnjọ́ 7, wọn ní jọ iyọ̀, wọn ò sì ní jẹpo, títí ń bẹ lẹ́mìí àwọn ilé yẹn pé tíyẹn bẹ́ẹ̀ jẹ àwọn nǹkan yìí, ọmọ yóò kú. Tó gba àwọn nǹkan yìí tó ta pẹ̀sìn láwọn ilé, láwọn àwọn ilé kọ̀ọ̀kan, predominantly wájú bí àwọn kélé ìlú Áfíríkà. So àwọn làwọn nǹkan tí àgbàlérò lórí ọ̀rọ̀ òrò náà ní títí olóròdó náà. Ọba àlọ́ èsì sẹ́ni tí ó so eléyìí náà jà ní ṣé àmà tó mọ iṣẹ́ ní tó ṣe kí ni tẹ́sọ̀pọ̀ ti òrò kò sì sí nínú ọ̀rọ̀ wa náà. Mẹ́lẹ̀ kejì bẹ̀ lórí ọ̀rọ̀ bíbọ sóbí náà, mítà tó gbà lérò pẹ̀lú bíbọ sóbí yẹn, so kó fi lè kó lè clear pẹ̀lú tí àwọn ògo Ìlọrin tí wọ́n gbìyànjú àti ṣe lálàyé lórí ọ̀rọ̀ ti bíbọ sóbí. Àṣọ lẹ́nu kọ́bìlì àṣọ níbi ọ̀rọ̀ pé ọba bàbá ìlú Ìlọrin wá ń pa àwọn èèyàn àbí wọ́n mọ̀ sí ṣíṣe bíbọ lọ́lẹ̀ bọ sóbí. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Aláwọ̀kọ́ ni ẹlẹ́ẹ̀kejì bẹ̀ kéde ìwé pé àgbàlẹ́kùn gbogbo lọ́rin ni wọ́n wá pé wọ́n wá máa lọ lè bọ sóbí. Ó di mélòó? Ó di méjì náà. So àmọ́ àwọn àṣìkọ́sì wọ́n máa ń lọ bẹ̀ lọ lè bọ, àwọn àṣìkọ́sì wọ́n máa lọ bẹ̀ lọ lè bọ, wọ́n lọ lè bọ sóbí, wọ́n lọ lè ṣẹbọ níbẹ̀, wọ́n lọ lè sí àwọn kan tí ò tọ́ níbẹ̀. So àwọn kan tí a ń gbà lérò níbi gbogbo àwọn nǹkan tí a sọ yìí ni. So kò sẹ́ni tó lẹ́mìí àti bà lọ́run jẹ́, a sì bẹ̀rẹ̀ ọ̀hún ní gbogbo gbà wa náà.
Ìpàkíyèsí sí owó kíyèsí irú àwọn àárín bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, so ayé tó ń ṣe léyìí náà, a fi ń pe àwọn èèyàn wa ní àwọn ògbó lọrin lákèésí sí àwọn nǹkan bẹ́ẹ̀, kápá kéésì àwọn nǹkan bẹ́ẹ̀. Irú àwọn àfáà tó máa ń káwọn èèyàn máa gbómi wá, máa gbómi, máa gbépo, máa lo pọ́n, máa gí lẹ́yìn ń ṣàdúrà sí gbogbo àwọn nǹkan yìí là ń pè àkíyèsí àwọn ògbó lọrin kí wọ́n bá wa mójútó àwọn ọ̀bẹ̀ yẹn náà, kọ́ bá wa mójútó kí nìyẹn ti ń jọ tàwọn ẹlẹ́bọ táàm ní àdìmíyà. So kọ́ bá wa mójútó àwọn irú nǹkan bẹ́ẹ̀ náà. So àwọn nǹkan tí à ń gbìyànjú àti ṣe lálàyé ni kò sẹ́ni tó lẹ́mìí àti bàlọ́rin jẹ́, Ìlọrin ò sì ní bàjẹ́, kò sì sáfà kankan tí ó lẹ́mìí àti bàlọ́rin jẹ́ gẹ́gẹ́ bí èyí tí wọ́n ń ṣe tàlíkù rẹ̀ mọ́ ṣéèkì wa. Kò sí lọ́dọ̀ lọ́wọ́ àfà kankan láti bàlọ́rin jẹ́ o. Àtúnṣe àwọn nǹkan tí ọba tó ti ṣẹlẹ̀ láwọn ibi àwọn ibì kọ̀ọ̀kan òun ni wọ́n gbìyànjú àti ṣe kíni, wọ́n gbìyànjú àti ṣe lálàyé. Hādhā wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.